Mọ́ bọ̀bọ̀ yẹn lẹ́nu. Kò sí ohun tí wọ́n ní sọ. Wọ́n lè láṣẹ́wó ni, wọ́n lè ní wọ́n ran ni, wọ́n á ti sọ́ di nǹkan míì mọ́ ẹ lọ́wọ́ bọ̀ lọ́la pò ríran lọ́lọ́run ò ṣe jẹ́ ká jẹ̀bi inú ọ̀rọ̀ yìí.
Action.
Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé mi, àmín o. Ọlọ́run mi, ìwọ ni
màá sìn títí ayé mi, àmín o. Ah, ah, ọkọ mi, ní gbogbo ilẹ̀ ti kún yìí.
Àbí o.
Action.
Mami.
Walking stick ẹ̀.
Okay, no. Ẹ ṣé ma.
Ṣé orí bó ṣe ń lọ yìí? Díẹ̀ díẹ̀ o. Tó bá ti rí pé lẹ́ṣù, máa bọ̀ ní o. Máa bọ̀ ní o.
Yes, ma.
Ẹ̀hẹ́n. Because orí gbogbo àwọn tó wà níta yẹn, kọ́lọ́run kó ṣàánú wọn ni. Wọn ò tiẹ̀ mọ̀ wípé èèyàn kan ní kinní kan lára. Ní tí ẹ̀kan máa ríru yín kán máa fi yín mọ̀nà nǹkan kan. Olójú méjì náà ló tún fẹ́ pa aláìlójú lára. Kọ́lọ́run ṣàánú tọ́lọ́run fúnra ẹ̀ dá. Díẹ̀ díẹ̀ ni o. Ó dà.
Kí ni tètè máa lọ? Kí
Ẹ má pẹ́, ẹ má pẹ́.
Ẹ take care ara yín o.
Ẹ ó dà. Bó bá ṣe jẹ́ ọmọ máa retí ẹ.
Yes, ma.
Má pẹ́ o. Pẹ̀lẹ́. Díẹ̀ díẹ̀ o. Pẹ̀lẹ́ ọkọ mi o.
Yes, ma. Ó dà o, ma.
Ó dà, ó dà.
Ó wá sí ìbọn pariwo pé èèyàn kan fọ́jú, ìwọ kọ́ ọmọ kó tó máa ṣẹlẹ̀ sí ẹlẹ́yìn ọ̀la ni.
Ó yà mí lẹ́nu ní báwo ni boyfriend mi ṣe lè máa fẹ́ afọ́jú eléyìí.
Má bí ẹ o. Ẹni boyfriend wèrè dájú.
What is happening
Ní sùúrù, ní sùúrù, ta ni boyfriend wèrè?
Ẹ gbà mí lọ́wọ́
Ta ló fẹ́ ẹ? Ta ló fẹ́ ẹ? Ta lẹni tó fẹ́ ẹ gan?
Tájù ni, ọmọ gómìnà ló fẹ́ mi.
Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yé mi ni orógún ológun jẹ̀bi ti àyàlú pẹ̀lẹ́ olè toróró ọmọ olówó ẹ̀ ọkọ mi ni, ọkọ mi ni.
Ọkọ mi.
Ó ní sùúrù.
Hello, hello, hello.
ó ní sùúrù kó má parọ́ ẹ̀.
Respect wọ́n bá ẹ
Máa wèrè yìí ni, wèrè yìí ni, wèrè yìí ni tí kò gbọ́ tó kọ̀ rù ó lu ìlú òṣì sáyà, ó ń bọ̀ wọnú lé sọ pé kíní kan kíní kan afọ́jú tiẹ̀ ní tálá irú ẹ̀ láfọ́jú, irú ẹ̀ irú ẹ̀ láfọ́jú.
Màmá ṣe ń gbọ́ kan Ṣé ń gbọ́
Mọ́mì, wọ́n ṣe máa wọlé tó máa sọ pé ọ̀rẹ́ mi afọ́jú ni, wèrè ṣẹ́ ni, wèrè ṣẹ́ àwọn ọ̀rẹ́ ni, ó jẹ́ wèrè ni.
Ó ti tó, ó ti tó.
Ìwọ ló máa kú, ẹsẹ̀ á rọ, gbogbo ẹ̀ máa rọ, ìwọ Ọmọ ní kò mọ̀ ọ́nìyàn kan fọ́jú, ṣé ó yá wèrè ní, ṣé ò rí ọkọ̀ tó wọlé Òpònú ni ẹ.
Orí ẹ̀ ti dàrú. Ìwọ kan ya wèrè.
Ẹni sùúrù fún mi, fún mi.
Òpònú.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Wèrè lélẹ̀ yìí o.
Kí ló ṣẹlẹ̀? Ṣe
Wèrè lélẹ̀, wèrè, wèrè.
Wèrè ni ẹ́.
Ó wọnú ilé, ó sọ pé dérìn afọ́jú.
Wèrè ni ẹ́.
Ó ní kú rè.
Ṣé mi ni wèrè?
Ó ní kú rè.
Ṣé mi ni wèrè?
Ìwọ, ìwọ ni.
Torí bó ṣe rí mi ò máa pẹ́ mi
Gidi ni ó sọ lórí, ò lè sọ lórí sí lẹ́yìn. Wọ́n ní wèrè yìí ẹ́. Mọ́mi lórí burúkú lélẹ̀ yẹn ní kì í ṣe mi ì ṣe sùúrù jàre, ẹ fi mí lẹ̀. Ẹni kì í ṣe sùúrù pé kí ló ṣẹlẹ̀? Wèrè lélẹ̀ náà.
Ó ní respect.
Ìwọ kan ló ní respect.
Wọ́n mi débi oṣù parí.
Wèrè.
Sorry.
Sinimá yẹn, ẹ má miss ẹ o. Ó wà very interesting, you will like it, very hilarious. Ẹ má miss ẹ o. Ó dùn gan, ó kọ́ni lọ́gbọ́n, ó fúnni lóye, ó jẹ́ kéèyàn mọ̀ pé níwọ̀ntúnwọ̀nsì ló yẹ kéèyàn máa hùwà.
Bí bọ̀bọ̀ yìí ṣe gbá mi níjọ́ tá à ń wí yìí, ó tún gbá mi, ó tún sọ̀rọ̀ sí mi arrogantly like mi kì í ṣèyàn. Ọlọ́run ò kì í ṣe Ọlọ́run náà, àṣírí ológo. Àwọn àtàdé rí báyìí náà wà á dúpẹ́ fọlọ́run. Màámi, ẹ̀ lè gbówó kọ̀ọ̀kan o, ẹ̀ lè gbówó kọ̀ọ̀kan because lóòótọ́ ló wá jọ yẹn and I'm not ready, I'm not interested. Ṣé Mr. Man, I'm sorry, but ẹ ní láti dìde ní sìkẹ́ á máa lọ. Just please stand up and leave.
Ẹ ní sùúrù.
Just please stand up and leave.
Èmi àti wọn ṣe ń sọ̀rọ̀ ni, èmi àti tí èmi ṣó rí a ní kó máa ṣe sùúrù. Má máa sọ pé ò fẹ́ 5 million, má máa sọ pé ò fẹ́ 5 million naira.
Mami, owó tó fún wa, owó yẹn ò lè ra yìí.
Tó bá mọ bó ṣe ga tó ń lẹ̀, ó má dùn mí o, ó má dùn mí torí condition yìí o. Tó bá mọ bí ₦5 million ṣe pọ̀ tó, bó ṣe ga tó ń lẹ̀.
Màámi, ṣówó yẹn ló fẹ́ wá ra iyì ọmọ yín tẹ́ báyìí bó ṣe wọ́ mi lẹ̀ lórí títì lọ́jọ́ sí, màámi.
Ẹ ó yẹ kó sanwó wíwọ́lẹ̀ yẹn náà. Ah, owó ilẹ̀ tó tó yẹn, ó gbúdọ̀ sanwó ẹ̀. Ah, owó ẹ̀rí ó yìn sọ́ọ̀tì ẹ̀, ó máa sanwó yẹn. Kẹjẹ káwá tiẹ̀ wá níbi tẹ̀fẹ́ gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́la wípé tiẹ̀ ti fojú ọmọ mi rí rédèrèdè. Ẹ wo, ẹ máa kó ₦5 million yẹn lẹ̀, a máa gba 5 million, èmi máa gba 5 million, òun kò ní dọ́rọ̀ ẹ̀wò.